Ọlọ́jọ́ bí ẹni o, kódà àgbà kojú bẹ́ẹ̀ lọ kó pẹ́ láyé. Alhaji Àmúdá Mumini mi, Chairman Oando Terminal 1, ẹni lọ́jọ́ bí ẹ o, 12 of March o. Kẹ́mi ẹ kó ṣe púpọ̀ ọdún láyé, ọjọ́ bí ayọ̀ fún ẹ, ọjọ́ bí ayọ̀ fún ẹ, ọjọ́ bí ayọ̀ fún ẹ ọ̀gá, ọjọ́ bí ayọ̀ fún ẹ. Kò ṣòwò kò jèrè, wàá jèrè ohun tí yóò bá fọwọ́ rẹ ṣe. Ṣàṣà èèyàn ló lè ṣàmì àdúrà yẹn, ṣùgbọ́n ní tìyẹ ó ṣàmì àdúrà, ó gbé tó àdúrà mi. Èrè lọmọ ọlọ́jà ń jẹ ò tó bá dalẹ̀, wàá jèrè ohun tí yóò bá fọwọ́ rẹ ṣe. Yé borí mi ó fún mi, bí orí mi ó fowó ránṣẹ́. Àmúdá o, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá lálùbáríkà o. Bọ́rí mi wọ́n fún mi, bọ́rí mi wọ́n fowó ránṣẹ́. Òní mo ṣì ó ní táwọ́ná. Alhaji AY Vice Chairman, àwọn náà ní kí ẹ o. Alhaji Vice Chairman ẹlẹ́sìn náà ò gbẹ̀yìn o. Ẹ̀gòfin Deputy Chairman Terminal 2, òun ló ní kí ẹ o. Alhaji Kébì náà ò gbẹ̀yìn o. Alhaji Rilwanu Kulami, òun náà ní kí ẹ o. Alhaji Àdúrà, àwọn náà ò gbẹ̀yìn o. Alhaji Ọ̀túnba Mutiu, àwọn náà ní kí ẹ o. Ọláàánú kan Kasimu, òun ló ní kí ẹ o. Táṣẹ́rí àfìsì mi, èmi gan kí ẹ o. Òkìní Síkírù mi, òun náà kí ẹ o. Kẹ́mi ẹ kó ṣe púpọ̀ ọdún láyé. Wọ́n ní táṣẹ́rẹ́ o, mo rí kọ irọ́ ńláńlá. Ṣé búrẹ́dì ló ń ta yìí tàbí ó ń ta gàlà ni? Egúngún oníjó tó sọ pé kan ò lè jó yé. Ẹni kò bọ́ síta káwòrán. Happy birthday to my daddy, Alhaji Àmúdá Mumini, long life and prosperity.